Ẹ̀yin aráalé, ẹ kú wòran o, ẹ káàbọ̀ sórí ìwòran mi Sàká the Storyteller, ibi tí ẹ ti ń gbọ́ oríṣiríṣi ìtàn lédè wa, èdè Yorùbá. Sàká tún ti dé lónìí o láti sọ ìtàn bí ti máa ń sọ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ fún yín. Mo rọ̀ yín, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ ẹ wà ní Nàìjíríà àti lókè òkun, ẹ sì jọ̀ọ́, ẹ ṣe agbátẹrù fún ìtàn yìí tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé àwọn ọ̀tọ̀ ìtàn kọ̀ọ̀kan tá a di mẹ́nubà á fi lè fi ṣe fíìmù. Àbí kí lẹ rí sí? Inú mi ó dùn tẹ́ bá lè gbà láti ràn wá lọ́wọ́, kún wa lọ́wọ́ ká lè ṣe fíìmù lórí àwọn ìtàn kọ̀ọ̀kan tí mo ti mẹ́nubà. Ẹ má gbàgbé àwọn ìtàn tí mo mẹ́nubà yẹn, àwọn ìtàn tó lágbára ni. Mo rọ̀ yín o, ẹ bá wa subscribe sórí YouTube wa àti sórí Facebook wa kẹ́ ẹ lè máa ràn wá lọ́wọ́. Ohun tẹ́ ẹ lè ṣe nìyí láti máa fi ràn wá lọ́wọ́. Ẹ má gbàgbé, ọmọ Yorùbá àtàtà máa ń ṣèrànlọ́wọ́ fúnra wọn. Yóò dáa fún wa o, yóò sì yẹ yín bẹ́ẹ̀ ṣe ràn mí lọ́wọ́. Ayé yín ò ní bàjẹ́ o, yóò máa dùn fún yín bí oyin ni. Ẹ̀yin ọmọ mi o, lálàáfíà lẹ́wà?
Àlàáfíà la wà.
Àwọn ìyá yín kọ́? Àwọn bàbá yín náà kọ́? Yóò dáa fún yín tí ó pọ̀.
Àṣẹ.
Mo mọ̀ pé ẹ dé láti gbọ́ ìtàn lẹ́nu mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ́ ṣèyọnu, ẹ jókòó. Ẹ̀yin aráalé, ṣé ẹ gbàgbé ibi tá a bá tàn yẹn dé lọ́sẹ̀ tó kọjá? Tẹ́ ẹ bá ti gbàgbé, ó rán yín létí láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tí mo bá tàn yẹn dé lọ́sẹ̀ tó kọjá. Ẹ má gbàgbé, mo sọ fún yín wípé Ṣẹ̀kí ó pàdé ìyá arúgbó kan. Ìyá arúgbó yẹn ló sì pe Ṣẹ̀kí nígbà tí Ṣẹ̀kí kiri ọjà rẹ̀. Ẹ má gbàgbé wípé mo sọ wípé Ṣẹ̀kí, nígbà tí ìyá arúgbó yẹn pé, ó wo ìyá yẹn tí kàtẹ́gbin wípé irú ìyá wo leléyìí tó pè wọ́n, kò sì fẹ́ dá lóhùn lákòókò, ṣùgbọ́n ó kàn tó wípé ẹjẹ́ kàn dá wọn lóhùn ṣá. Ló bá dọ́dọ̀ ìyá pẹ̀lú ọwọ́ kan níbàdí rẹ̀, pẹ̀lú ọwọ́ kan tó fi gbẹ́rù sórí, ló kíyà, ẹ̀lẹ́ òyà, ẹ ǹlẹ́ o ìyá, ṣé ò sí? Mo rí, mo gbọ́ wípé ẹ pè mí. Lóòótọ́ ni mo pè ẹ́, mo fẹ́ rarú ni. Ẹ̀yin ará ilé, tẹ́mi gan ò bá ní purọ́ fún yín, tẹ́ ẹ bá rí irú ìyá bẹ́ẹ̀ yẹn, ẹ rí wípé kò sẹ́ni tí ó fẹ́ súnmọ́ irú ìyá bẹ́ẹ̀, torí wípé ìṣẹ́ hàn ní gbogbo ara rẹ̀ látòkè désàlẹ̀. Ṣẹ̀kí ó wò ìyá, ó súnmọ́ ìyá. Ìyá, kí ni mo lè ṣe fún yín náà? Ohun tó ń ṣe fún mi náà ni wípé mo fẹ́ rarú ni. Ẹ fẹ́ rarú? Ẹ fẹ́ rarú lọ́wọ́ mi? Ó dáa, kò burú, ń ta fún yín. Irú irú wo lẹ fẹ́ rà gan? Irú woro náà ló rà àti irú pẹ̀tẹ̀ náà. Mélòó mélòó lẹ wá rà? Ra mẹ́ta, irú woro mẹ́ta àti irú pẹ̀tẹ̀ mẹ́ta. Ṣẹ̀kẹ́ gbégbá rẹ̀, Ó gbé kalẹ̀, ó dà kò burú, tá a fún yín. Ó mú irú woro níbi tó gbé kalẹ̀ sí, ó kó bíi mẹ́ta fún ìyá. Ó mú irú pẹ̀kẹ̀ náà, ó kó bíi mẹ́ta fún ìyá. Ní Ṣẹ̀kí bá kọjú sí ìyá, ìyá, mo ti fẹ́ máa lọ. Ó ṣeun ọmọ mi o, ó dàbọ̀ o. Ṣẹ̀kí kò yá, ó dàbọ̀ bíi bò. Ṣẹ̀kí sọ̀rọ̀ fún ìyá. Ìyá, ẹ kì í fún mi lówó. Ẹ má bínú, níbi ìwọ náà mọ̀ wípé arúgbó ni mí. Ọmọ bá arúgbó ni mí. Náà tí mo sọ náà ni wípé kò sówó lọ́wọ́ mi tí ó fi fún ọ. Kíni? Kíni? Ìbọ́ládé sọ̀rọ̀, ìbọ́ládé ṣerú nǹkan bẹ́ẹ̀ báyìí. Ìyá, ẹ má bá mi sọ kọ́tàkọ́tà, ẹ jọ̀ọ́ nítorí Elédùà. Mo ṣẹ̀ gbọ́jà mi ni o. Ẹ dá mi lóhùn, ẹ fún mi lówó mi gírí. Ìyá bá sọ pé èmi ló ṣe ẹ́, àní rò pé mò ń ṣeré ni, mi ò mọ̀ ṣeré. Àní pé mi ò lówó kankan tí ó fún ọ, kì í ṣe pé mi ò kúkú fẹ́ fún ọ, kò sówó lọ́wọ́ mi ni ọmọ mi ò wá ṣàánú. Bí Ṣẹ̀kí bí ló ṣe bí Ṣẹ̀kí nìyẹn, ló bá mú irú èyí tó ti tà fún ìyá, ló bá gbà lọ́wọ́ ìyá yẹn. Yẹn irú pẹ̀kẹ̀ àti irú woro ló gbà lọ́wọ́ ìyá, ló bá kó sínú igbá rẹ̀, ló wò ìyá títí tí kàtẹ́gbín. Ìyá, ẹ mọ̀ bẹ́ẹ̀ lówó lọ́wọ́ náà lẹ́sìn wá pè mí, irú kàtàkàtà wo ni lẹ́sẹ̀? Nìyá bá fi gbé sí, ọmọ mi, gbàgbérù mi o, gbàgbérù mi o. Ṣẹ̀gbín pàtẹ́wọ́, wọ́n ní pé kí ni kátàkátà wo nìyá yìí sọ, gbàgbérù mi bí bò. Ẹjọ́ ìyá, ẹjọ́ ṣé ẹni fún mi lówó òru ni tẹ́lí sọ pé kí n bá yín gbérù yín? Ẹ wò ó, bí kì í bá kì í ṣe pé mo wò yín pé àgbàlagbà ní ìbá láì fi yín lónìí, ìbá sọ̀rọ̀ sí yín. Ẹ bá ń gbèrú mi o. Bí Ṣẹ̀kí ṣe gbarú nìyẹn, ló bá san mọ́, ló bá kó sínú igbá rẹ̀, ló bá kiri ọjà lọ. Ẹbí mọ̀ pé kí yín ti wà lọ́nà, ẹgbẹ́ gbọ́ gbogbo ẹ̀ ṣáá. Irọ́ ni, èmi ń sọ gbogbo rẹ̀ fún yín lónìí. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ ní parí gbogbo rẹ̀. Ẹ̀yin ọmọ mi ò. Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ̀yin ará alẹ́, ẹ máa gbọ́ kúnlẹ̀kúnlẹ̀ nípa ìtàn yìí. Lọ́sẹ̀ tó ń bọ̀ láti parí rẹ̀ láṣẹ Elédùmarè. Ó dàbọ̀, láyọ̀ lájíire o.